Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin ará wa nulẹ̀, ẹ dẹ̀ kú ọjọ́ méjì mẹ́ta. Níbo la gbé àṣà wa tá a lọ lénìí? Ìlú Ìgbẹ̀sàmàlé, abágúnjẹ má ba ọ̀run. Gúdà nínú ẹyẹ ríbà tẹ̀rẹ̀ lẹ́yìn àwọn àgbà. Òkò làwa sọ gún bẹ́ẹ̀ bá rí gún ẹ máa ṣe gún lóore. Ọ̀dọ̀ bàbá wa olóyè Isa Ọ̀gá, bàbá àṣàlẹ̀ ọ̀jẹ̀ gbogbo ìlú Ìgbẹ̀sàmàlé, àwọn ló lérè tèní látẹ̀ní lọ́dọ̀ọ́lá ni. Eégún Ṣore ló máa kọ́kọ́ gbòdo lénìí, eégún ńlá tó tóbi tá à ń yídó fún. Ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ̀ àlébọ̀ lẹ́yìn jagunlabi ńlára wájú. Ṣore máṣìkà. Ah, eégún Ṣore yìí eégún ńlá ni, eégún àgbà ni, eégún tó ní àṣẹ lẹ́nu ni.
Bàbá mi sọ̀jà nígbàgbà mi dé ìwà àbàjẹ́ tó tà ń kéré. Ìsọ̀jà sọ fún ọ pé gbogbo bàjẹ́ tó tà ń kéré. Ara wọn lẹ ó tì mọ́, ìṣe wọn lẹ ó tì mọ́, ìwà wọn lẹ ó.
Eégún Ṣore máṣìkà òun ló jáde láti inú ilé yìí, níbi tí gbogbo àwọn ọmọ Ṣore wọ́n ti dúró tì í. Aláàjì wà ń bẹ̀, olóyè Ìlẹ̀kẹ̀, olórí ọdẹ Ìtẹ̀lẹ̀, gbogbo wọn ló wà ń bẹ̀. Ṣore ni wọ́n ti ń ná fún tó ń wúre fún wọn yìí, nítorí tí eégún yìí bá jáde, eégún àgbà ni. Wọ́n mọ̀ pé gbogbo òre tí eégún yìí bá wú, àṣẹ máa ń gùn ni. Àìmọye àgàn tí ò rọ́mọ bí tí Ṣore tó ti ṣàdúrà fún, tó súre fún níwòye míì tó dẹ̀ di ọlọ́mọ. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ léṣìí nígbà tá a ṣe ọdún eégún kọjá nílùú Ìgbẹ̀sàmàlé, tó jẹ́ pé ṣe náà gbọ́mọ wá, wọ́n á fi kí Ṣore nínú ọdún yìí. Káàbọ̀ Ṣore, káàbọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu, káàbọ̀. Orin làwọn ìyàwó ilé náà ti ń kọ fún Ṣore yìí.
Ṣé mo ti sọ fún yín pé eégún aṣoore máṣìkà yìí, eégún ńlá ni, eégún àgbà ni? Ẹ jẹ́ ká gbọ́re tí bàbá fẹ́ wí fún wa lénìí. Lẹ́yìn tí ó wúre lójú àwọn alálẹ̀, ó ti bọ́ sílùú báyìí. Eégún Ṣoore yìí bó ṣe ń wọ̀lú, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ bàbá wa Olóyè Ìsá Ọ̀gá wọ́n wà lẹ́yìn ẹ̀. Alhaji Jamiu Ọ̀gá, ẹ kú ọdún, ẹ kú àṣeyẹ o. Olóyè Ìlẹ̀kẹ̀, a kú ọdún, a kú àṣeyẹ. Gbogbo wọn ló dúró ti eégún Ṣoore. Bákan náà bàbá olóyè, mo kí yín, a kú àṣeyẹ mi o, àṣe púpọ̀ ọdún láyé o. Ṣoore ló ti ń ti ojúlé bọ́ sójúlé yìí tó ń kí wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń fún lówó náà fún lọ́tí.
Ojú ẹ̀kú náà wà.
Oníkẹ́ kúrò fún Ṣoore, Ṣoore òjò látànà ẹjọ́jó. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá, eégún ńlá tó tóbi dá àyídó fún. Ẹ jẹ́ léegun àgbà ń jó. Bí Ṣoore ṣe ń jó apọ́nrán, bẹ́ẹ̀ ló ń jó bẹ̀m̀bẹ́. Wọ́n ní ẹ yà lójú ọ̀nà, Ẹ jẹ́ kí Ṣoore kọjá. Olóyè Oníkòyí, Ìkòyí Ẹ̀ṣọ́, ọmọ agbọ̀n ọyùn, a kú ọdún, a kú àṣeyẹ o.
Sórí mi lè ọjọ́ àárọ̀. Orí ni.
Ẹ ṣìyàn bójú òde.
Ṣóore o, Ṣóore ló ń fẹsẹ̀ rájò ní mùkúlùmùkẹ́ yìí. Ẹ fún baba láyè, jẹ́ kí baba jó. Eégún jó ẹrù ló pọ̀. A kí bàbá wa olóyè Isa Ọ̀gá, bàbá àsàlẹ̀ ọ̀jẹ̀ ti ìlú Ìgbẹ́sà pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, àṣọdúnmọ́dún àròkò. Bàbá aríyín lọ́dún yìí àtún níwòrí ẹ̀mí. Ṣóore ló ti dé ààfin aláyélúwà, ọba ọlọ́jà ti ìlú Ìgbẹ́sà yìí.
Orí mi ò dùn. Ènìyàn kú lójú ẹ̀rí. Orí mi ò dùn. Ènìyàn kú lójú ẹ̀rí. Orí mi ò dùn. Ènìyàn kú lójú ẹ̀rí.
Lẹ́yìn tí Ṣóore kúrò ní palace ọlọ́jà ẹkùn, Ṣóore tún ti wà ní àárín ìlú báyìí. Wọ́n ní ẹ bìlà ẹ yàgò, ẹ yàgò ẹ bìlà. Ṣe rí bí Ṣóore ṣe ń ka ẹsẹ̀? Eégún àgbà ni, eégún láéláé ni. Tá a bá ń sọ̀rọ̀ eégún wáriwò tó jẹ́ eégún olóògùn báyìí nílùú Ìgbẹ́sà Màlé, eégún àgbà ní Ṣóore, kò ṣe fọwọ́ rọ́ tì sẹ́yìn. Mo ti sọ níbẹ̀rẹ̀ fọ́nrán yìí pé eégún yìí máa ń wúre, ìrí ẹ̀ sì máa ń ṣẹni. Gbogbo àgàn tí ò bá rọ́mọ bí tán bá dé ìlú Ìgbẹ́sà, pàápàá jùlọ lásìkò tí Ṣóore bá jáde, tó bá fẹsẹ̀ bàtà, tó bá fi wúre fúnrú àgàn bẹ́ẹ̀, ìwòye ẹ̀mí ó máa gbọ́mọ wá ni. Gbogbo ẹni tí ò ríṣẹ́ tó ń fẹsẹ̀ gbálẹ̀, ẹ máa bọ̀ nílùú Ìgbẹ́sà Màlé lọ́jọ́ tí Ṣóore bá fẹsẹ̀ bàtà, tó bá ti wúre báyìí, tó ti fẹnu bà àṣẹ, gbogbo ohun tó bá sọ àṣẹ á gùn ni. Àìmọye àrà tí Ṣóore ti dá tó jẹ́ àrà tó dáa tó dáa tí àwọn èèyàn sì wá tán wá ń dúpẹ́